Hello? Ah, báwo ni? Ṣé secretary Fọlákànyẹ̀ ni? Kí ló accident? Hold on, hold on, hold on. Ìgbà wo nìyẹn ṣẹlẹ̀? Hospital ló wà báyìí. Ah, kọ́kọ́rọ́ mọ́tò mi kọ́ ni. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Olólùfẹ́, wojú mi o. Àyànmọ́ ìfẹ́ la jẹ́ fúnra wa látọ̀dọ̀ àṣẹ̀dá o. Ìfẹ́ bí ẹlẹ́yẹlé o. Nífẹ̀ẹ́ àwa o. Adùn adùn nífẹ̀ẹ́ o. Olólùfẹ́, wojú mi o. Wojú mi, jẹ́ ká jọ lò gbà yí pẹ́ o. Olólùfẹ́, wojú mi o. Jẹ́ ká jọ fẹ̀yìnjú sọ̀rọ̀, fẹ̀yìnjú sọ̀rọ̀ o. Ìfẹ́ látọ̀dọ̀ àṣẹ̀dá o. Ìfẹ́ bí èjì òwúrọ̀ ni. Ìfẹ́ o.
Ah, come on.
Baby.
Ó lè dá ẹ̀jẹ̀ mi.
Ah. Ìgbà tí wọn náà fi mí sókè látẹ̀kọ̀ nǹkan mi ṣe ní dáyà já ẹ̀. Àwọn ẹ̀hún tí ẹbí tèmi rò.
Mo ń try láti parí àwọn iṣẹ́ tí mò ń ṣe lórí fóònù mi.
Máyọ̀wá. O mọ̀ pé látìgbà tán ti sọ níbi iṣẹ́ yín wípé wọ́n fẹ́ promote àwọn èèyàn, òun ló ti bẹ̀rẹ̀ kínní. Ẹ wàá kàn fi mí sílẹ̀ nulẹ̀ ìwà máa ṣiṣẹ́ kó dáná o.
Babe, sorry, àwa tá à ń jà fún promotion pọ̀ níbi iṣẹ́ o. And wọ́n dẹ̀ ń wo seriousness each of us. You understand? Mo dẹ̀ fẹ́ make sure pé kí wọ́n rí i pé mo serious. And meanwhile, ṣé bó ṣe ń gbé bùkátà tó pọ̀ jù nílé yìí, ṣé òun ló like ni?
Máyọ̀wá, ò lè máa sọ̀rọ̀ báyẹn náà, ọkọ mi. Ó mọ̀ pé nǹkan tó bá jẹ́ tiẹ̀, tèmi ni. Nǹkan tèmi náà bá dẹ̀ ní, ìwọ ló ní. We're not in a competition. Eh? We are companions. Mo dẹ̀ máa wò ó, ṣé o rò pé èmi náà kò kàn wù mí kí n jókòó tẹ̀tẹ̀rẹ̀, kí n jẹ́ mi ọ̀gá? Kí n jókòó báyìí, kí n nọ̀sẹ̀, kí n máa order àwọn èèyàn around, kí n máa ṣe bá mi gbé kinní yẹn wá. Ó wù èmi náà. Ó ṣáà rí pé tilẹ̀ gan kò jẹ́ kí tẹnu kúnná. Òun ló jẹ́ kí n máa ṣiṣẹ́. And I'm doing it for us, the both of us. So má máa sọ̀rọ̀ èèyàn kan gbowó jẹ́ èèyàn kan lọ jọ. Sórí ọkọ mi. Orí ló jẹ́ lábẹ́ bó ṣe lè wù kórí, ò dẹ̀ ní dìrò láéláé.
Àmín, àmín, àmín. Ah, babe. O ò lè mọ bínú mi ṣe máa ń dùn tó pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó máa ń sọ. Ó máa ń mú inú mi dùn, ó máa ń fi ọkàn mi balẹ̀. Ó dẹ̀ tún máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún mi ní ìyàwó alálùbáríkà bíi tiẹ̀.
Èmi náà máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé fún mi ní ọkọ alálùbáríkà, adé orí tèmi nìkan ṣoṣo. So, daddy oní promotion, ẹ bá wa pa fóònù yìí dé kẹ́ máa bọ̀ lókè.
Ó ti sú mi already bó ṣe wá gan. I'm telling you.
Cool, let's go. Mwah. I love you.
I love you.
See now, she no miss me.
Ó yá, jẹ́ ká lókè, jẹ́ ká lókè, jẹ́ ká lókè.
Okay. Okay.
Ojú mi o, jẹ́ ká jọ fẹ̀yìnjú sọ̀rọ̀, fẹ̀yìnjú sọ̀rọ̀ o. Ìfẹ́ látọ̀dọ̀ àṣẹ̀dá o. Ìfẹ́ bí èjì òwúrọ̀ ni. Ìfẹ́ o.
Jẹ́ fi fi kọ́kọ́rọ́ kí ni sí. Ah, ah, sweetheart. Báwo ni? Ẹ máa ra wà láàárọ̀ ìkẹ́.
Mo mọ̀.
Kí ló mọ̀?
Pé mo rẹwà.
Ìgbéraga ẹ pọ̀. Eh? What happens to saying thank you?
Mo ti mọ̀ pé gbéraga náà ló máa pè.
Oyin obìnrin ní ìgbéraga.
Mo wo mirror kí n tó kúrò ní bedroom, mo dẹ̀ mọ̀ pé mo dùn lọ́mọ.
Obìnrin. Tá a bá compliment yìí nísìn, ẹ máa complain. Ọlọ́run ló kún mọ nǹkan tẹ́ ẹ fẹ́.
So jọ̀ọ́, tó o bá compliment mi, ta ló fẹ́ compliment? Àbáwọn ará àta ló fẹ́ kọ́ máa compliment mi? Ẹ jọ̀ọ́, you look good too today and we should do lunch.
Ah, lunch, lunch lónìí yìí. Ah.
Ah, ṣó ní ráyè ni?
Ara mi ò sọ bẹ́ẹ̀ o, kí n sọ bẹ́ẹ̀. Ah, mi ò lè sọ no fún baby mi. Bọ̀ ó kàn máa jẹ́ pé a ní lè lọ sí expensive restaurant. Ṣé o mọ̀ pé owó ẹ̀ la máa ná?
Ṣorí expensive restaurant yẹn kankan, òun la máa lọ. Eh? Please, Omi, I don't want to be a mechanic. I want to be a baller.
Okay, you know what? Pick a location, man. I'll pàdé ẹ̀ ń bẹ̀.
Okay, so this is how we're going to do it. I'm going to send you the money.
Okay.
And I'll also send the money to you. Okay? Oh, baby, I have to rush. I'll see you later. Take care. Bye.
Ọ̀rọ̀ tí mo ti ń wá látẹ̀kọ́ yín bó mo ti ń fi sí yẹn lọ. Hello? Ah, báwo ni? Ṣé secretary Fọlákànyẹ̀ ni? Kí ló accident? Hold on, hold on, hold on. Ìgbà wo nìyẹn ṣẹlẹ̀? Hospital ló wà báyìí. Ah, kọ́kọ́rọ́ mọ́tò mi kọ́. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Babe, babe, ó dẹ̀ jẹ oúnjẹ. Bá mi sọ̀rọ̀ náà. Ṣé o mọ̀ pé látìgbà tí wọ́n ti discharge ẹ kúrò ní hospital, àtìgbà yẹn ló ti bá mi sọ̀rọ̀? Eh? We are in this together.
Don't you ever say that to me again. This is my own sad reality. Ṣé bí mi ni mo wà lórí wheelchair? Kò kí ń ṣèwọ náà. Àbó ti gbàgbé nǹkan tí doctor sọ ni. He said mo lè padà dìde. Wọ́n sọ pé mo máa dìde o. It's still under probability. Just don't say that.
My dear, àwọn dókítà ò kì í ṣe Ọlọ́run. Eh? Àdúrà ni ká máa gbà pé kó fẹsẹ̀ rìn. Mo dẹ̀ nígbàgbọ́ pé ó máa dìde, ó máa rìn padà. Ìwọ náà ló máa ń sọ pé méjì wa ti padà di ẹyọ kan. We are in this together, my love.
Wo bó ṣe ń ṣe mí, òun kọ́ ló ṣe ń ṣe ẹ́ o. Ó yàtọ̀ síra wọn. Bóyá kí ìwọ gan tiẹ̀ wá jókòó síbí báyìí wò, kó mọ bó ṣe ń rí lára. Ah, God. God. Why did you do this to me? Eh? Bóyá mi bá tiẹ̀ ti bá accident yẹn lọ lọ́jọ́ yẹn gan, kí tiẹ̀ ti kú dànù instead of sitting down here.
Come on now. Eh? Má fi wèrè pọ̀ Ọlọ́run lẹ́jọ́. Eh? Nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Let's just believe nínú àdúrà. Tá a bá ń gbàdúrà dáadáa, I know you will get back on your feet. Eh? Jọ jẹ oúnjẹ ẹ now. Eh? For how long ló máa fi starve ara ẹ torí Ọlọ́run?
Máyọ̀wá.
My love.
Máyọ̀wá.
Sweetheart.
Máyọ̀wá.
Boy.
See, if you're not going to give me food forever, don't feed me. Èmi mo
Ó dẹ̀ pè mí kí n lè ràn ẹ́ lọ́wọ́.
Ṣé gbogbo ìgbà náà ni mo máa máa pè ẹ́ ni? Eh? Are you going to help me forever? Èmi náà need láti train ara mi now.
I've already told you. Forever is the deal. And by the way, o ò ní wà lórí wheelchair forever. Eh? Ṣùgbọ́n níwọ̀n ọba ìgbà tó bá wà lórí àga yìí, má sa ipá mi.
Ṣé béèyàn ni ẹ́?
Abọ́kùnrin kọ́ ni ẹni. Kò ní pẹ́ sìn wá bọ́ síta. Wàá lọ wóbìnrin tó jí pépé dáadáa tára ẹ̀ dá pé. Wàá abandon mi síbí báyìí. Ẹ́ èmi náà ti mọ̀, mo ti mọ̀ tẹ́lẹ̀ pé kò sẹ́ni tó fẹ́ fálábọ̀ ara. Jọ n tètè gbàgbé lébù mi báyìí kí n gbé nǹkan mi dáadáa.
Àpèkẹ́ ọlá. Ẹ́ èèyàn ni mí lóòótọ́. Ọlọ́run ọba nìkan ni ò kí ń ṣèké. Àmọ́ èmi Olúwamáyọ̀míwá Abẹ́fẹ́ ṣèlérí fún ẹ ní ìgbà gbogbo wípé mi ò ní fi ẹ́ sílẹ̀ ní ìgbà kankan. Kódà tí ìrèké bá korò, mi ò ní fi ẹ́ sílẹ̀. Àbó máa fi mí sílẹ̀ tó bá jẹ́ mi mo wà lórí àga tó wà yìí ni.
Ìwọ náà mọ̀ pé mi ò lè fi ẹ́ lẹ̀. Mi ì lè láéláé fi ẹ́ sílẹ̀. Kódà tí oyin bá kan, mi ò lè fi ẹ́ sílẹ̀. Ṣùgbọ́n ẹ̀rù ló ń bà mí. Mi ò mọ nǹkan tọ́la máa sọ. Ẹlẹ́ran ara dẹ̀ ní gbogbo wa. I'm just scared of the unknown.
Babe, for better or worse ní contract wa kò dẹ̀ yí padà dé sí. Eh? And lẹ́ẹ̀kan mo rí pé òun struggle pẹ̀lú kíní yìí, ó ti lock ẹ̀ pa, òun ni ò jẹ́ kó rí ṣe, so kàn máa ti sẹ́yìn báyìí.
Ó dẹ̀ ti sọ fún mi tẹ́lẹ̀ o.
Ẹ̀hẹ́n, ó máa dẹ̀ lè free so that kò ní máa hook ẹ like that. So let me help you.
Okay.
Àyànmọ́ ìfẹ́ ajẹ́ fúnra wa látọ̀dọ̀ àṣẹ̀dá o.
Thank you, baby. Thank you.
Ìfẹ́ bí ẹlẹ́yẹlé o. Nífẹ̀ẹ́ àwa o. Adùn adùn nífẹ̀ẹ́ o. Olólùfẹ́ wojú mi o. Wojú mi jẹ́ ká.
Kí ni mo ṣe?
I already knew you would change. Èmi ti mọ̀.
Ṣé torí ẹ̀ ló jẹ́ kó gbá mi létí?
So o fẹ́ parọ́ fún mi sí gbọ́dọ̀ obìnrin kan ló ti ń bọ̀. Wá sígbà tó ti kúrò lọ́fíìsì. Ẹ́ over 5 hours. Wá ṣẹ̀ ń bọ̀ lẹ́sìn.
Ọ̀dọ̀ obìnrin báwo? Ṣé bí ọ̀dọ̀ physiotherapist ẹ mo ti lọ gba result test yẹ?
Ọ̀dọ̀ physiotherapist. Babe, I'm very sorry. I don't even know. I don't know why I'm becoming this.
See, you are becoming this just because you are human. Eh? Ó dẹ̀ ti ń jẹ́ kí èròkèrò yẹn gba ọkàn. You need to have control over your mindset.
Babe, I'm trying. I'm really trying. But I need all the love I can get.
You are getting all the love you need. And I need you to do the same as well with me. Eh? Ṣé o mọ̀ pé ẹlẹ́ran ara lèmi náà? Don't push me too hard.
Ti gbọ́. Ti gbọ́, I'm sorry. Má bínú. Má bínú sí mi, ọkọ mi. I'm sorry.
I love you.
I love you too. I'm sorry. Má bínú. Yes, yes, come in. Ta nìyẹn? Ah, mommy, mommy, ẹ káàbọ̀ ma, ẹ ra ma, ẹ káàbọ̀ ma. Báwo ni journey yìí ma? Ẹ ra ma.
Ẹ wá gba mí kẹ́. Ṣàrọ̀ fẹ́ kúnlẹ̀ ni. Tó o bá ṣubú, ta ló máa gbé ẹ? Jọ o. Jọ.
Mommy, mi kì í ṣàrọ̀.
Hey, I see. O kì í ṣàrọ̀. Ó yá, dìde. Dìde kó fẹsẹ̀ méjèèjì rìn kó lọ gbé báàgì mi tí mo gbé sẹ́nu ọ̀nà táwa.
Màámi.
Ẹ jẹ́ kí ni? Màámi, màámi. Iye ẹgbẹ́ mọ iye ọmọ tó bí èmi ò bá rọ́ lọ́mọ. Ó lè pe màámi, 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 màámi.
Dókítà sọ fún mi pé mo ṣì máa fẹsẹ̀ mi rìn.
You see? Ó lọ sì lè fẹsẹ̀ rìn àbí? Ó dẹ̀ tún lè má fẹsẹ̀ yẹn rìn. 50-50 nílé ayé. Dókítà tó sọ fún ẹ pé ó sì lè fẹsẹ̀ rìn. Ó sì lè má fẹsẹ̀ yẹn rìn.
Mummy.
Ẹ jẹjẹjẹ tú mi lẹ̀ jàre. Èwo ni mummy, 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 mummy. Mummy, mummy mi pa.
Ó kó ṣe ro làgbẹ̀dẹ tiẹ̀ ò pọkọ́tà. Tó bá mọ̀ wípé mummy mummy yẹn ó sound bákanbákan létí ẹ̀, kí ló dé tí wọn ò ṣe gbára dúró kó o bí ọmọ kan tó máa máa pè é ní mummy? Ó lè pariwo mummy, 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 mo fẹ́ fagbógun lé mi yá ni. Kí ló dé? Àkùkọ adìẹ. Oh, sorry, mo ti gbàgbé pé wọ́n náà ti shift yàrá yín sísàlẹ̀.
Kà ní pé inú ṣe é ṣí bí igbá, àbámẹ́ni ó fẹ́ràn ẹni dénú. Ojú ọjọ́ ìfẹ́ ń pò fírí, ó ń pò fírí o, òkun ti ṣú o. Olólùfẹ́, ohun tá a fi bẹ̀rẹ̀ kọ́ lèyí. Òkùnkùn tí ń ṣú lọ́sàn gangan o. Wo ojú mi. Nǹkan ní pé inú ṣe é ṣí bí ìgbà ń bá mọ irú ẹni tó jẹ́. Ṣùgbọ́n ó ti rí báyìí o. Ojú ìfẹ́ ti dà o. Ó ti dà o. Ọ̀pọ̀ àmì la rí. Ṣùgbọ́n ojú ìfẹ́ fọ́ nígbà yẹn o. Ọ̀jọ̀jọ́ la fi ń fojú ṣògbérè ẹkún. Iye ìgbà tí mo fi rẹ́rìn wá kéré sí ìgbà tí omijé ṣàn lójú mi. Ó, ìfẹ́ níbo ló wà?
Ń bọ̀, jẹ́ kí n lọ pè mummy ṣùtì. Ah, mummy, ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ serve tán, mo ní kí n wá pè yín. Yes.
Èèyàn tán rẹ̀ bí ìyá àbèjì. Ìyẹn náà dà, ṣé ẹ mọ̀ pé sábà làwọn ẹni tó máa dáná fún wọn náà máa máa wá kiri.
Ah, mummy ṣẹ̀ṣẹ̀ wà nù kémi àti ìyàwó mi jọ dáná ni.
Mo ṣẹ̀ṣẹ̀ gbà ni pé òwe àwọn Yorùbá tó sọ pé àgùntàn tó bá bá ajá rìn, ó di dandan á jẹ̀gbẹ́ ṣáá ni, kò sẹ́ni tó lè ṣe àárín yẹn. Ha! Olúwa máyọ̀wá tèmi, Olúwa máyọ̀wá tèmi tó jẹ́ ọmọ tèmi o, kò purọ́ rí láti ìgbà tí mo ti bí. Ṣùgbọ́n gbà tó ti bẹ̀rẹ̀ sí bá àwọn òpùrọ́ rìn báyìí, táwọn òpùrọ́ ti rìn wọnú life ẹ̀, tí wọ́n tó gbàpò tí báyìí, wọ́n gbàpò títì ni. Tó ti jọ ń jẹ, tó ti jọ ń mu, ó ti tán. Máyọ̀wá, ó yá, wojú mi báyìí. Kó wá purọ́ fún mi pé ìwọ àtẹni tó ń sùn lẹ́jọ́ dáná oúnjẹ yìí.
Ah, mummy, ẹ mọ̀ pé Fọlá need the rest. Ó dẹ̀ ń lo àwọn oògùn kan. Torí ẹ̀ ló ṣe ń sùn.
Ṣé mo ní kó má sùn ni? Èmi ò ní kó má sùn. Ah, ìgbà tí ò sùn náà, iṣẹ́ kí ló ń ṣe? Kò kúrú sọ́mọ tó fẹ́ fún lóúnjẹ. Kò ń ṣe pé bóyá bó ṣe ń sunrun ẹ̀ yẹn, ọmọ kan wà tó ń sáré káàkiri tó ń dààmú ilé tó máa fi ariwo disturb ẹ̀. Jẹ́ kó sùn dáadáa. Jẹ́ kó lọ sun oorun ẹ̀ tó wáyé ẹ̀ wá sùn. Ṣé mo dì í mú ni?
Màámi, ẹ̀ ní gbogbo eléyìí náà. Ẹ ní ìdè.
Àkùkọ adìẹ tó gbé sílé ló ní ìdí ẹ̀.
Ẹ ní gbogbo eléyìí.
Ìwọ ṣàbọ̀ lábọ̀ pa kó má yé fún ẹ. Even broiler gan yé. Ó wà lára yín àwọn oníranù méjì.
Babe, babe, I'm sorry. Má bínú. I'm really sorry. Bẹ́ẹ̀ kí n sọ fún pé kí mummy máa máa lọ. 'Cause ìwọ ló sọ pé ò need house help. Mo dẹ̀ mọ̀ pé ìwọ nìkan ló máa máa wà nílé.
You won't be able to help yourself. I'm really sorry.
Kò sí problem. Màá cope pẹ̀lú everything.
Babe, o lè cope. O lè cope. You need help. Eh? O lè máa dá wà nílé. Ọkàn mi ò lè gbà á. You need someone to help you. A máa gba help ni o.
Okay then.
I'm sorry, má bínú sí mi jọ̀ọ́. Má bínú jọ̀ọ́.
Wo wo ojú mi.
Sorry.
Nǹkan ní pé inú ṣe é ṣí.
Ẹ̀ sórí dúró dèmi àti mò ń bọ̀ lọ́rọ̀ ọkùnrin àtobìnrin àjọmọ̀ ṣẹ̀rù bára wa ni. Sórí tọkùnrin àtobìnrin bá wà tí ò bá sí nǹkan kan tí ń dàbí glamour tàbí honey tí ò bá sí láàrin àwa méjèèjì, á kàn mọ́ gbégbé sí ayé stagnant lifestyle ni.
Ṣé gbogbo nǹkan tó rí lé nìyẹn tó dàbí bàbàrà lójú ẹ̀yìn jẹ́ kí n kàn gbọ́ píw wọ́n á wá òkú ẹ̀, wọ́n á wà tì nídìílé yín.
Kí obìnrin máa sọ fún ọkọ ẹ̀ pé kó láwọn ní plate ìyàwó ilé.
She's requesting her husband. Ọmọ ọ̀dọ̀ ní fò mọ́ ọkọ mi lọ́rùn. Ó fẹ́ lè gbàṣọ lára ẹ̀ nínú step on bíbá.
Sọmọ pé mo rí bí ọ̀gá ṣe ń pa ọ́ sá. Sọmọ pé mo rí ọ ládùúgbò ariwo tó ń pa tó ń ṣe fún mi jẹ fún mi jẹ fọ́sítà. Ẹ mọ̀jọ ọyọ ọ̀gá, ẹ mọ̀jọ ọyọ téèyàn náà ń pariwo tó bá jọ́ dàlẹ́ ọ̀fọ̀ ara rẹ̀ fà sí ẹ wá jọ ń sọ rọ́bìsì lẹ́nu.
Bí ìgbà ń bá mọ irú ẹni tó jẹ́, ṣùgbọ́n ó ti rí báyìí o, ojú ìfẹ́
Ilé yìí rẹwà gidi gan-an. Okay, sir. Ibi tí ń pa mí.
Gbogbo rubbish kàtìkàtì yìí.
Ẹ má bínú, sir. Ẹ má bínú.
Ṣé bíbá ìjọ dining lójú ẹ̀ ni?
Ah, sir, ebi ló ń pa mí ni. Mo ní kí n sáré jẹun kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́.
Gbé gbé gbogbo gbogbo nonsense kó nu ibà. Ṣé bíbá ìjọ ibi tó ti máa jẹun tó kàn ṣe gbogbo ẹ̀yà máa síbẹ̀ kó gbé kó mi báyìí.
Ẹ sir.
Ṣe ńlá ọwọ́.
Ẹ lọ pé òkú ní la fi ń gbé tìta. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú.
Ṣé mo tó ṣẹlẹ̀, by the way? Madam tí mo ní kó wá máa tọ́jú ní ilé yìí, and she can do almost everything by herself. A kàn need èèyàn tó máa máa help ẹ kéékèèké nínú ilé and tó máa máa rí bá sọ̀rọ̀ nínú ilé. Ṣó ti yé ẹ?
But sir, ẹ sọ fún mi pé mo fẹ́ wá máa tọ́jú èèyàn. Mo rò bí ọmọ ọ̀dọ̀ nìkan ni mo fẹ́ wá máa ṣe ni.
Gbé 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 gbé, àbí ọṣọ ọmọ ibo lélẹ̀ ti wá?
Ẹ má bínú, ẹ má Ẹ má bínú.
Irú ọmọ wo lélẹ̀?
Máyọ̀wá, Máyọ̀wá. Sórí kíní tó gbé wálé yìí? Eh? Mi ò fẹ́. I don't want her. I don't want all of this at all.
Ẹ má bínú.
Àlọ́ mo dẹ̀ sọ fún Ṣọlá o, ọmọ tó wà cultured ni mo ní kó bá mi get o. Mi ì mọ̀ pé kíní jákujàku yìí ló máa mú wá fún mi.
Ẹ má bínú, sir.
Gbé kó gbé gbogbo pàǹtí kó gbé kó tó kàn ń ṣe bí yamayama.
Yes, sir.
Pack your things kó kó mi báyìí.
Yes, sir. Madam, oúnjẹ ti jiná.
Ṣó ti yá jiná ni? Kí ló ṣe náà?
Rice tẹ́ni kí n sè náà mo sè.
Ọkọ mi dẹ̀ sọ fún mi bẹ́ẹ̀ náà. Mo gbàgbé kí n sọ fún ẹ lẹ́ẹ̀kan ní actually. Ṣé rice yẹn? Mo àti ń jẹ rice jẹ rice kò wù mí jẹ mọ́. So mo wò pé bóyá kó bá mi gbé noodles kaná, but I want it spicy so that ẹnu mi máa.
Ẹ ká ẹ. Ẹ stop, kí lẹ sọ́nsìn? Kí n lọ ṣe noodles, ẹ jẹ rice mọ́.
Ẹ rice ò
Ẹ ẹgbẹ́ mi sọ́run jàre, kí lẹ sọ́nsìn kí n ṣe noodles? Ládùúgbò gbogbo wàhálà tí mo ti ń ṣe nu kitchen yẹn. Wá wá wá, jẹ́ n sọ̀kọ fún ẹ. Má lọ wá ṣe torí pé o ti rí mi tí mo fi gbogbo eléyìí sójú.
Ẹ side hustle leléyìí ò lọ́bìnrin mi lọ́wọ́ Ṣọlá. Mo kàn ń wá ibi tí màá forí pamọ́ sí kí n lè máa gba AC, kí n máa jẹun ọ̀fẹ́. Ah, bẹ́ẹ̀ ni. Má lọ frustrate effort mi o. Látàárọ̀ tí mo ti wà ní kitchen tí mo bá ẹ ṣe rice, wá ní kí èmi máa ṣe noodles. Grandma tí wọ́n yẹn pray me love wọn, tí bá ṣe oúnjẹ kankan fún wọn, máa ń lẹ̀ bẹ́ẹ̀ ni. So ìwọ máa fẹ́ máa sọ pé kí n máa má lọ frustrate effort mi o.
Ah! Kò sí bó ṣe fẹ́ ṣe bùlò náà tí ò ní rùn gbẹ naturally. Ṣùgbọ́n àtijọ́ tó ti gbé ẹ wá ni mo ṣáà wò pé gbogbo kíní yìí ò add up. Ó ṣe kánná bíi tàṣà, okun nails. Àtìgbà yẹn náà mo dẹ̀ ti mọ irú èèyàn tó jẹ́, but thank you for showing me this right now.
Ṣé ti ṣe tán? Ẹjọ́ ló wá rò, ẹjọ́ ló wá rò rí kí ló wá tẹ̀jẹ́ ìsọkọ fún ẹ. Mo fẹ́ wọnú kitchen yẹn lọ sìn. Rice tí mo sè fún ẹ yẹn, mo fẹ́ lọ gbé wá. Tó bá wá bí ẹ dá, tó bá bí ẹ dá, ìwọ má jẹ rice yẹn, ebi ló máa pa ẹ́ kú. O ṣáà mọ̀tàn mọ́nàmọ́ná, o ò mọ̀tàn mọ́nàmọ́ná. Ebi ló pa mọ́nàmọ́ná kú. Mò ń bọ̀.
Ah! Ah ah! Eléyìí tó jẹ́ pé a fẹ́ sun jẹ tẹ́lẹ̀ tó wá ń fi epo para. Ah, ẹbí ẹ̀kọ́, ẹbí ẹ̀kọ́.
Yeah.
What's that sound?
Èmi náà mọ̀. Mo kàn gbúròó sound yẹn. Ó dàbí inú ilé ń bíbá ló ti dùn. Jẹ́ kí n lọ check.
Hold on, hold on, hold on. Má lọ.
Jẹ́ kí n lọ check. Inú ilé ń bíbá yẹn kí ni yẹn ti ń dún.
Má lọ.
Jẹ́ kí n kàn check kí n wò ó. Let me just check, please.
Bóyá mo bá tiẹ̀ má lọ, bóyá àmọ́ nǹkan tó jẹ́. Máyọ̀wá, be careful.
I will.
Ẹ dìde o, ẹ dìde kẹ́ jẹ́ ká gbàdúrà, grandma. Ọ̀gá.
Kí ló ń ṣe? What is going on with you? Ah, kí ló ṣe é?
Ẹ mú ní pé ká dìde ká bẹ̀rẹ̀ ṣọ́ọ̀rù ni, torí Bíbélì sọ pé nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó sì fọ́n èpò sí àlìkámà, ó sì bá tirẹ̀ lọ. Mo ní ká gbàdúrà gidi gan, ọ̀gá, kí ọ̀tá wa kó tó wá da èpò sínú àlìkámà wa ni o.
Ọ̀tá wo ló ń da èpò sálìkámà ẹ̀? Àlìkámà ẹ̀ wo lọ̀tá ń dèpò sí? Ẹ Máyọ̀wá, mo béèrè lọ́wọ́ ẹ lánàá ńgbà tí ẹ mọ́ ọmọ yìí dénú ilé. Mo ní bo lẹ ti róró yóò mẹ́ntọ́ ni. Ìwọ ni ó fẹ́ wá kó wa máa ràn ìyàwó ẹ lọ́wọ́ ni. Ó ti ẹ̀ dá bẹ́ẹ̀. Alágànná ló lọ mú wá kó wa máa ṣèkejì arọ. Wàhálà ṣe máa bẹ̀rẹ̀ ni. O máa alágànná wá kó wa tọ́jú arọ.
Màmá, mo kì í ṣalágànná.
Gbé gbogbo ẹnu sọ̀jà rẹ̀ ṣo mọ tó ń ṣe. Ṣé o mọ̀ pé màmí ló ń bá sọ̀rọ̀? Ẹ nísùrù, o mọ̀ pé inú estate ló wà yàbí? Tó ń constitute nuisance nínú bíbá yìí, ó wo yago ní. This is 12 o'clock. Ẹ torí ẹ pé wo ló máa lu agogo ní time yìí? By the way, ṣé o mọ̀ pé ìyàwó mi report ẹ fún mi? Ó report ẹ fún mi gbogbo nonsense tó perform lọ́sàn-án inú ilé. Ẹ ìwọ lọ́hùn. Mo dẹ̀ bá Ṣọlá sọ̀rọ̀ o. Mo lọ́mọ tó rí ẹ pé ni mo need pẹ̀lú ìyàwó mi kó máa assist ẹ. Sórí ilẹ̀ máa tó mọ́, má wọ̀rí. Ilẹ̀ á tó mọ́, wàá padà síbi tó ti wá.
Ẹ má jẹ́ lọ o, kò lè lọ. Ṣèbí o ti má lágànná wá. Òun náà ló yẹ kó sì kejì ìyàwó ẹ̀, ṣó mọ̀ pé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ nìyẹn. Ẹ̀bẹ̀ tèmi á kàn bẹ̀ yín. Ó ní pé ẹ bá mi bá sọ̀rọ̀ níbi tó bá ti ń gbọ́. Kó jẹ́ kí n fi ìfọ̀kànbalẹ̀ sùn nínú ilé ọmọ mi. Ẹ gbà bẹ́ẹ̀ dáhùn. Kó o jẹ́ kí n fi ìfọ̀kànbalẹ̀ sùn ní inú ilé ọmọ mi. Kẹ́ bá mi bẹ̀ kó má tún ṣe nǹkan kan mọ́ o. Bí bẹ́ẹ̀ kọ́, gbàdógbàdó àjọ gbowó àgbàdo lọ́wọ́ wa, ọmọ ìyá tó ní o. Ó dàárọ̀.
Màmá mi, má bínú.
À ló dàárọ̀.
Màmá mi, má bínú. Sórí wọn tiẹ̀. Sórí wọn tiẹ̀, ìtì máa fojú ẹ rí. Wo ààrẹ máa kọ́, ààrẹ máa kọ́. Oníranù.
Ẹ jẹ́ ká ṣe ṣọ́ọ̀rù yìí sìn. Ẹ ń pariwo mọ́ mi sìn, bóyá títí yín kọ́ ni mò ń ṣe ni. Ẹ ta ló tiẹ̀ mọ̀ bóyá ojú oorun gan ni ọfà ti bàyàwó yín lẹ́sẹ̀ tó yẹ kẹ́ dìde kẹ́ jẹ́ ká gbàdúrà ń sìn. Ẹ tẹ́ bá dá èmi lóhùn, máa bẹ̀rẹ̀ ṣọ́ọ̀rù tèmi o. Ah, ó tuntun gbàgbọ́, ó ti gbàgbọ́ ló ń sìn. Kí ni màá fi gbàdúrà ń sìn? Òkè kò burú, màá gbàdúrà. Ogun tó ní má gòkè, Ogun tó ní má kọjá, ogun tó ní má rọ̀nà lọ, lórí rẹ ni mo gbà lọ. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, Olúwa, gbogbo ogun tó wà nílé, Olúwa, tó bá yẹ pé girama là jẹ́ ni, Olúwa, Olúwa bá wa finá jó wọn, Olúwa finá jó wọn, Olúwa finá jó wọn.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
Àmín.
Àmín. Àmín lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Fúntọ́.
Yes, sir.
Tí n bá ti ń lọ ibiṣẹ́ ní àárọ̀ yìí, kó o tètè lọ wẹ̀, kó múra, ó ń bá mi lọ ibiṣẹ́.
Ọ̀gá, ẹ jọ̀ọ́ má bínú, ṣé ibi iṣẹ́ yín ni mo ti fẹ́ máa lọ máa ṣiṣẹ́ ńsìn?
Má rò mí lẹ́jọ́ rádaràda láàárọ̀ yìí. You do what I say. Ṣé o ti yẹ? Tètè wẹ̀ ní àárọ̀ yìí, ò ń tẹ̀lé mi lọ sọ́fíìsì.
Mo lọ sọ́fíìsì yín, ṣé ọ́fíìsì yín ni mo ti fẹ́ máa ṣiṣẹ́ nísìnyí?
Tètè lọ wẹ̀, kó múra, kó kó gbogbo ẹrù ẹ, gbogbo jàǹkárì wẹ̀, kó kó, à ń lọ.
Ok, kò sí wàhálà, but ọ̀gá, ṣe ẹ̀ kanjú torí ó ní nǹkan kan tí mo gbọ́dọ̀ ṣe ká tó kúrò nílé láàárọ̀ yìí.
Ah, ah.
Ah, kí lélẹ̀?
Ibo ló ti rélé?
Ọ̀gá, madam, ṣe rántí lánàá tí mo sọ fún yín pé mo ní side hustle púpọ̀? Ìkan nínú àwọn side hustle mi lélẹ̀, ṣe rí, ọmọ tí ò gbọ́n ní ebi máa pa kú.
Kí ni gbogbo jágbajàgba ilé?
Nígbà tí mo ń bọ̀, mo ti kó gbogbo ẹ̀ wá. Mo ti mọ̀ pé ẹ mọ̀ kẹ́ tó fún mi lówó oṣù mi, má lè máa tàwọn ilé, má lè rí nǹkan fi sí àpò fi jẹun, fi ra nǹkan tí n bá fẹ́ rà. Ọmọ tí ò bá gbọ́n lébi máa pa.
This is
Ẹ máa kú pàdé ẹni máa pa.
This is crazy.
Tí báyìí, jọ, mo fẹ́ sáré ṣe cup of tea.
Ẹ jọ jọ tí ẹ máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Palẹ̀ gbogbo jákujàku yìí kó ń bí báyìí. Palẹ̀ mọ́, palẹ̀ mọ́, palẹ̀ mọ́, kó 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 tètè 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 kó gbéra, ẹ kó padà kọ tí ẹ kó sínú nylon. So tó a bá ti dé ọ́fíìsì, wa lọ tà ń bẹ̀.
Máa lọ ta lọ́fíìsì.
Ẹ ìyẹn náà dà, kó wa máa lọ.
Ti dá, máa ṣọ̀rọ̀ ajé púpọ̀ lẹ́nu. Mo tẹ̀lé ríyàn tó lè ra gbogbo ẹ̀ lọ́fíìsì yín bó ṣe wà yìí. Ah, inú mi dùn gan, máa lówó lẹ́nu. Ìwọ ṣé o, yé ìwọ ṣé, mo ti rówó lẹ́nu o. Máa lọ wẹ̀ ń sìn, tí bá ti wẹ̀ tán, máa tẹ̀lé yín, máa fi sínú báàgì, máa tẹ̀lé yín, máa lè ta lọ́fíìsì yín.
Ìyẹn náà dà, ìyẹn náà dà.
Yes, sir.
Ìyẹn náà dà.
Yes, sir. Kò sí wàhálà, mo ń bọ̀, ẹ má worry. Ẹ̀yin ẹ lè lọ, ẹ máa lọ wẹ̀, máa múra ń sìn, ẹ má worry.
Àbó rí nǹkan, àfi kọ́lọ́hún kó gbà wá ń bẹ̀. Àní kó fọkàn ara tiẹ̀ balẹ̀. Ṣó nísìn tọmọ ọ̀dọ̀ yẹn ti lọ? Láìpẹ́ láì jìnnà, Fọlá náà máa kẹ́rù ẹ̀ ni. Wàá wá palẹ̀mọ́ ẹrù tiẹ̀, wàá máa bọ̀. Mo ti sọ fún ẹ, ilé ní ilé ẹ. Àní kó fọkàn ara ẹ balẹ̀. Ṣáàbà mi kí màmá ẹ. Ìsìn tí ọmọ ọ̀dọ̀ yẹn ti lọ yẹn, time díẹ̀ ló kù, Fọlá máa tó lọ. Tó bá ti lọ, máa pè ẹ́. Ó káre. Àbí ó jàre, ìgbádùn ni mo wà. Ó ṣe kí màmá ẹ fún mi o, kò ní máa bá wọn náà sọ̀rọ̀. Ó káre. Mo níranù ajẹyìn àwọ̀. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Iṣẹ́ tẹ̀yàn láàyò yìí gangan òun ni kókó. Tẹlifíṣàn àtóúnjẹ yìí náà ni.
Mami.
Kí ló dé? Mi sọ fún ẹ kó má máa pè mí màmá ẹ mọ́. Wá, ṣé màmá ẹ ò tí kú ni? Má máa fi mí wé òkú mọ́ o. Mo sọ fún ẹ, ìwọ ọmọbìnrin yìí o. Kó tẹ̀ kó wáyé mi nǹkan tí Máyọ̀ wà rí lára ẹ̀ gan pàápàá tó fi sọ pé wọ́n ló kàn. Tí ó bá kí n ṣoògùn náà, ṣí ọ. Àkúkú mọ̀ bóyá oògùn gan ló ń lọ ṣe tó fi l'accident.
Mummy, ẹ wo, èmi ò kí ń ṣoògùn o. Mi ò kí ń ṣoògùn, mi ò dẹ̀ lògùn fọ́kọ mi. A nífẹ̀ẹ́ ara wa ni, a dẹ̀ máa nífẹ̀ẹ́ ara wa dọjọ́ alẹ́ ni, torí kúrò lálábàákú ẹ̀wà.
Is that so? Ta lè kúrọ́? Ta lè wà? Dá mi lóhùn, mo ní ta lè wà, ta lè kúrọ́? O Fọlá, jẹ́ kí n sọ fún ẹ, tán bá ń tún ẹ, má tún ara ẹ.
Ọ̀rọ̀ ẹ ti sú Máyọ̀wá. Àánú ẹ ló kàn ń ṣe ló sì fi ń tọ́jú ẹ. Ṣe bẹ́ẹ̀ mi ni mo bímọ mi, ṣe bọ́ ọmọ mi ni. Wo díẹ̀ kínkínní báyìí ló kù tó fi máa láwọn fún ẹ. Ṣé torí pé kò ti sọ̀rọ̀? Ó ti sú. Wo, ó rántí ọmọ ọ̀dọ̀ tó mú wálé ń jọ̀wọ́ mẹ́ẹ̀. Ọgbọ́n ló ń dá ìyàwó tó fẹ́ fẹ́ lé ẹ nìyẹn. Ṣùgbọ́n yẹn náà oníwọ̀nràn ni. Ara ẹ̀ ò balẹ̀, ẹlẹ́dàá ẹ̀ ò gbà. Nǹkan tí ò tí ì jẹ́ kán gbéyàn lé ẹ nìyẹn. Tó bá yá ń sìn, á sú pátápátá. Ṣé ìwọ náà mọ̀ pé ó ti sú? Àbó mọ̀? Owó tí mo ní ni mo fẹ́ yá ẹ yìí. Torí abiyamọ lèmi náà. Ká tiẹ̀ ní pé o bímọ síbí báyìí. Àrò tọmọ mọ́ ẹ lára. Àgbọ́pá, àgbọ́pọ̀. Kí ni wọ́n á fẹ́ rò mọ́ ẹ lára? Ó ṣé ti èyí tó kó sáyà yìí? Gbàmọ̀ràn tí mo fẹ́ fún ẹ. Bẹ́ẹ̀ sẹ́ ẹ sọ̀rọ̀. Ẹsẹ̀ kí mo tiẹ̀ ń sọ. Bá wheelchair ẹ sọ̀rọ̀ kẹ kángára yín kẹ bọ́ta nù léyìí kó tó di pọ́n máa tì yín lọ. Ó ní ìrànù. Àfóúnjẹ àfi tẹlifíṣàn. Wọ́n ó nìyẹn wọ́n dúró díẹ̀ ní India. Àbíṣẹ́ tẹgbà náà kọ́ ni.
Irú ẹni tó o jẹ́, ṣùgbọ́n ó ti rí báyìí o. Ojú ìfẹ́ ti dà o, ó ti dà o. Ọ̀pọ̀ àmì la rí, ṣùgbọ́n ojú ìfẹ́ fọ́ nígbà yẹn o. Ọ̀jọ̀jọ̀ la fi ń fojú ṣògbérè ẹkún. Iye ìgbà tí mo fi rẹ́ẹ̀rín wá kéré sí ìgbà tí omijé ṣàn lójú mi. Ó ìfẹ́ níbo ló wà o? Níbo ló wà o?
Please, jọ̀ọ́, lọ bá mi kó ẹrù mi and take me to my auntie's house.
Kò sí pàtẹ́pàtẹ́ kankan, ọlọ́jà ò nájà mọ́. Ee, ìfẹ́ bá ṣe bẹ̀rẹ̀ kọ́ lèyí o.
Nǹkan tó ń sọ yé mi.
Kí ni mo sọ tí ò yé ẹ? Kí ni mo sọ tó difficult fún ẹ láti comprehend? Mo sọ pé kó máa gbé mi lọ sọ́dọ̀ àbúrò mọ́mì mi, àbí àwọn oníṣàkú níyà fún mi.
Why?
Why what? Ṣé mi ò lè lọ sọ́dọ̀ àwọn ẹbí mi mọ́ ni?
But you are my legal wife.
Whose mental health is being messed with. I am tired. Wo, mental health mi wà very important sí mi. Ó dẹ̀ ti ń sú mi báyìí. Gbé mi kúrò níbí. Má gbé mi lọ sọ́dọ̀ àwọn ẹbí mi. Má gbé mi lọ síbi tí etí mi ò ti ní máa gbọ́rọ̀ bànújẹ́.
Fola, I know all this is about my mom. Màá ní kó máa lọ. Three is actually a crowd.
She's your mother. And lábẹ́ bó tilẹ̀ wù kó rí, àwọn náà ṣọlọ́kọ̀ ẹ̀ wá sílé ayé. She can never be replaced. And I understand that. Kàn jọ nítorí Ọlọ́run. Gbé mi kúrò níbí báyìí. Má gbé mi lọ sọ́dọ̀ àwọn ẹbí mi.
Okay, tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, màá wá nǹkan ṣe sí. Mo ń bọ̀.
Kà ní pé inú ṣe é ṣí bí igbá àbámẹ́ni ó fẹ́ràn ẹni dénú.
Màámi, kí ló dé ń fàyè ní ọmọ ọlọ́mọ lára? Kí ni Fọlára ń gba yín gangan? Ṣé bí korí pé kẹ́ lè help wa la ṣe ní kẹ́ ẹ wá? Ọmọ ọ̀dọ̀ tá a tún gbà, olórí burúkú nìyẹn. Ìgbà tó ń ṣe bí olóṣì mo ṣe lè kó òun bíbà ẹ̀. Kí ló tẹ̀ ní ọmọ yìí lára torí Ọlọ́run?
Ní lára bí báwo? Oh, I see. Torí tìyàwó ẹ̀ sìn ló ṣe já ẹgbàá dání tó fẹ́ wá nà mí àbí? O fẹ́ wá nà ìyá ẹ? O ti gbàgbé pé mi ni mo bí ẹ.
Màámi, ẹ stop ẹ. Ah, Ọlọ́run jẹ́ kí n rí pé kí n máa nà yín, kò possible. Mi ì lè nà ìyá mi. But mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan. Kò sí nǹkan tó lè kó sí àárín mi àti ìyàwó mi. No matter what, èmi àti ẹ̀, ìfẹ́ wa, ìfẹ́ ẹlẹ́yẹlé ni. Ẹ fìfẹ́ hàn sí i. Ẹ jọ̀ọ́.
Ah, Tèmi bá mi pò, ọmọ mi ti jẹ̀fọ́, àfi kí n yá mú ṣòkòtò mi báyìí kí n rán dán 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 dán. Ṣe mo ń bá sọ̀rọ̀, ó work out. Kò tí ì jẹ̀fọ́ báyìí? Ṣé kò tí ì jẹ̀fọ́ báyìí?
Kà ní pé inú ṣe é ṣí bí igbá, àbámọ́ ẹni ó fẹ́ràn ẹni dénú. Ojú ọjọ́ ìfẹ́ ń pò fírí, ó ń pò fírí o, òkun ti ṣú o. Olólùfẹ́, ohun tá a fi bẹ̀rẹ̀ kọ́ lèyí. Òkùnkùn tí ń ṣú lọ́sàn-án.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Nǹkan tó yẹ kẹ́ fi ṣíwájú lẹ fi gbẹ̀yìn, ṣùgbọ́n síbẹ̀ náà ó bà ní kò bàjẹ́. Madam, wo bí báyìí, wo inú ilé yìí dáadáa. Má rò pé ń padà bọ́nu ilé yìí o, torí pé inú ilé yìí kò kí ń ṣe àyè ẹ. Èmi ti níyàwó tí mo fẹ́ fẹ́ fọmọ mi tó máa ṣe, tó máa fún mi lọ́mọ ọmọ. Ẹ ìwọ náà bú sókè rajà. Ṣé béèyàn kan ló bí ẹ, ó yẹ kó bíyàn. Ṣó ti gbọ́? Ó dàbí ẹni pẹ́jẹ́ yín ò bára mu. Kó lọ wá tiẹ̀ síwájú, Ọlọ́run á dẹ̀ ṣàánú ẹ. Wàá pàdé oní tiẹ̀ wájú, move on pẹ̀lú life ẹ.
Let's go, let's go.
Let's go, let's go. Èmi nìyẹn o. Èmi ló ń bá wí yẹn o. Ó máa wò pàkó ẹ̀bí ti bàbá ẹ̀. Dàbẹ̀ yẹn. Yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ yọlẹ̀ ọkọ yọ̀kẹ́. Yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí. Wo, jẹ́ kí wọ́n pọ̀ ọmọ tí bíbá kó máa kẹ́rù ẹ̀ bọ̀ jàre. Ish.
Kí ni tí gbogbo eléyìí náà, Máyọ̀wá? So you are beginning to take advantage of the fact pé mi ò lè rìn, àbí? Mo bí ẹnu mọ́tò pé bó la ń lọ, ó dá mi lóhùn. Ọ̀dọ̀ àǹtí mi mo ní kó gbé mi lọ. What am I doing here?
Fọlá, ní iwájú pẹpẹ yìí ni mo ti bá Ọlọ́run dá májẹ̀mú pé mi ò ní fi ẹ́ lẹ̀ ní ìgbà kankan. Àmọ́ bó dẹ̀ ṣe rí bó ṣe wá rí báyìí. Ọlọ́run, mo rántí ní ijọ́ kìíní àná nígbà tán so èmi àti ìyàwó mi papọ̀ lórí pẹpẹ yìí tí mo bá dá májẹ̀mú pé mi ò ní fi ìyàwó mi sílẹ̀ ní ìgbà kankan, ní ìgbà òjò, ní ìgbà ẹ̀rùn, nínú àìsàn àti nínú ìlera. Àmọ́ Ọlọ́run, ìjì lásán ló jà tíyàwó mi lòun ò ṣe mọ́. Èmi dẹ̀ ti ṣe ìlérí pé mi ò ní filẹ̀ ní ìgbà kankan.
Máyọ̀wá, Máyọ̀wá, ṣé bí iwájú pẹpẹ yìí lèmi náà ti bẹ́ẹ̀ dá májẹ̀mú pé mi ò ní láéláé fi ẹ́ sílẹ̀. Ṣùgbọ́n sórí tí wàhálà bá ti ń pọ̀ lápọ̀jù, èmi lè pín.
Fọlá, èmi nìkan lẹni tó yẹ kó fún ẹ ní wàhálà tó máa ríro. This is between you and I. Nobody else matters. Ṣé o rántí ní ọjọ́ kìíní àná ní ìgbà tí àbúrò ẹ máa ń fún mi ní wàhálà, tí ò fẹ́ ká fẹ́ra, tá sọ̀rọ̀ burúkú sí mi, tó máa yẹ̀yẹ́ mi? Ṣé bí ìwọ iná ló dúró tì mí nígbà yẹn? Ó fi mí sílẹ̀, ó fìfẹ́ hàn mí. Ṣé irú ìsìn lèmi máa sọ pé màá fi ẹ́ sílẹ̀?
Máyọ̀wá, má bínú. Ọkọ mi, I'm very sorry. Okay, ṣòro. Mo wá ń rìn ní ìwọ̀n ẹ̀jẹ̀ mi níwájú ọba májẹ̀mú lónìí wípé òòyà kankan kò ní lè yà wá. Nígbà òjò, nígbà ẹ̀rùn, tí afẹ́fẹ́ bá ń fẹ́ tàbí tí ìjì bá ń jà, èmi Fọláṣẹwà, mo máa dúró tì ẹ́ títí dé òpin ni. I'm sorry.
Fọlá, mo wá ń tún ìpinnu mi ṣe fún ẹ lónìí Wípé for better or worse is our deal. Màá máa ní ìfẹ́ ẹ̀ sí, màá máa tọ́jú ẹ̀. Ohunkóhun kò ní wá sí àárín wa. Mo nífẹ̀ẹ́. Ṣùgbọ́n that's the deal we have. I love you.
Thank you.
Òun lọ́kọ́ ṣe ń lù ẹ́ lójoojúmọ́, ó wí tó kí ẹ gbọ́rọ̀ sọ́kọ yìí lẹ́nu Adédùgbà. Ṣé báwọn bàbá yín láyà ń lé? Ọkọ tó ṣe ìyá tó ṣe bàbá tó ń gbọ́ bùkátà lé ló yẹ ká pọ̀n lé. Kí ẹ gbọ́rọ̀ sọ́kọ yìí lẹ́nu. Àwùjọ iṣẹ́ ń pọ̀ jù, ṣe báwọn bàbá yín láyà ń lé. Ṣe rí i pé oníranù lọmọ Máyọ̀wá yìí, lẹ́yìn tó yẹ kó gbé dé páàkì, kó dẹ̀ jálẹ̀ ńbẹ̀, kó máa bọ̀ nílé ní tiẹ̀. Ó lè jẹ́ pé ó ń dúró pé kí mọ́tò yẹn kún. Ah! Ga ọmọ ẹni ìbájọ ní àbájọ àbáyọ. Anyway, kò bàjẹ́ náà ṣá. A fi báyàwó ẹ̀ tuntun lé ní. Máa jayé orí mi. Wọ́n kan fún un lè wá jẹ́ nínú ayé. Lẹ́kùn.
Ẹ kúlé, màmí.
Kí ló tún wá ṣe?
Mọ́mi, ilé ọkọ tèmi leléyìí, kò dẹ̀ sí ẹnì kankan láyé yìí tó lè lé mi kúrò ní ẹrù mi.
Ẹ kúlé, màmí.
Ṣábíàmọ́ lèmi ṣábà yìí, ṣábíàmọ́ ni mí. Ṣábíàmọ́ ni mí, wọ́n ti ṣẹ̀fọ́ fọ́mọ mi, wọ́n ti ń lórí ẹ̀ gbà mí. Ẹ Máyọ̀wá, ṣé bí oní ìwọ ń gbé lọ síbi tó fẹ́ lọ máa gbé ni?
Màmí, inú ilé ẹ̀ lélẹ̀. Ó ń ya kánkán, kò dẹ̀ lè yèmí àtìyàwó mi.
Ó ti jẹ̀fọ́. Wọ́n ti lórí ẹ̀.
Ẹ wo màmí, tó bá jẹ́ pé bọ́ ṣe máa ń jẹ̀fọ́ nìyẹn, bọ́ ṣe ń lórí ìyàn, ẹ jẹ́ kó máa lò lọ. Àti pàápàá, kò sí nǹkan kan tó lè ya èmi àti ìyàwó mi. As a matter of fact, màá lọ resign bí iṣẹ́ kí n lè ní time láti máa tọ́jú ẹ̀.
Ṣó rántí, rántí, rántí ìlérí tá a ṣe? Ṣó rántí, rántí, rántí o ìlérí tá a ṣe? Èmi rántí o, mo rántí, rántí o, rántí, rántí ìlérí tá a ṣe. Orí tá a jọ fi jágbó tí ó pa, ẹsẹ̀ tá a fi rìn láàjìn o, tí ó dá padì, tí ó dá padì. Mo rántí, mo rántí ìlérí tá a jọ ṣe.
Màámi, Màámi, ẹ má bínú nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Màámi, ẹ má bínú sí mi àti ìyàwó mi.
Má bínú sí wa àtìyàwó ẹ̀. Ìwọ ọmọ tí mo bí nínú mi, ó dé lánàá ẹ̀ pàkà, bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́ mi níta gbangba lójú gbogbo ayé. Ìyẹn náà ó gbẹ́nu ẹ̀ jákujáku yẹn. Ó ń bẹ́ mi lérí ọ̀rọ̀. Ó tú mi láṣọ ní òò lọ́jà, ó wá wọnú yàrá, ó wá fẹ́ máa bẹ̀ mí. Kí n má bínú.
Màámi, ẹni sùn náà, kí ló tẹ́ ẹ fẹ́ ìdùnnú mi?
Ìdùnnú ẹ̀? Báwo mo ṣe nífẹ̀ẹ́ dùnnú ẹ̀? Torí pé mo fẹ́ dùnnú ẹ ni mo ṣe ń sọ fún ẹ pé kó lé ọmọ yẹn jáde nulẹ̀. Jẹ́ kó máa bá tiẹ̀ lọ, kó ń ṣe ọmọ dáadáa.
Màámi, ṣé inú yín á dùn kí n máa wo bàbí dádì mi?
Láíláí.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kó jọ bàbá ẹ̀.
Ẹ máa bọ̀, ẹ má rò bí àgùn kéré nígbà tí ẹ̀yin àti daddy mi wà papọ̀. Gbogbo bó ṣe máa ń fi ìyà tó máa fi ń jẹ yín, débi pé ńgbà tẹ́ wà nínú oyún, wọ́n á máa lù yín. Gbogbo ẹ̀ ni ó hàn sí mi, kò sí ní tí mi ò rí bẹ́ẹ̀. Bọ́ àtìgbà yẹn lèmi ti decide lọ́kàn mi pé mi ò ní rí bí daddy mi, mi ò ní fi ìwà jọ wọ́n. Ẹ́ màámi.
Ọkọ mi.
Ṣé rí, ọkùnrin tó ṣe é mú yangàn ni mo ṣe fẹ́ jẹ́. Ọkùnrin tí ó máa jẹ́ àwòkọ́ṣe gidi ni mo fẹ́ jẹ́.
Olúwa máyọ̀ mi wá.
Màámi, tí mi ò bá kọ́ bó ṣe ń nífẹ̀ẹ́ lọ́wọ́ yín, kò yẹ kí n kọ́ kórìíra.
Kò rí bẹ́ẹ̀.
Ṣé rí, mo fẹ́ kẹ́ ẹ rí Fọlá bí ọmọ yín. Nǹkan tó ṣẹlẹ̀ sí Fọlá, ó lè ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni o. Ẹ́ àdúrà ní ká máa gbà kí bí má ṣẹlẹ̀ sí wa. Màámi, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ wọnú. Màámi, ẹ má bínú. Babe, mo máa drop resignation letter mi lọ́jọ́ Monday.
Are you joking? Resignation letter?
So that I take good care of my wife, I'll be able to take good care of you.
No, you have to be joking, no. Ah, o fẹ́ resign? Ṣé bẹ́ẹ̀ mi rèé? Tí mi ò lè dìde, tí mi ò ṣe nǹkan kan. Ìwọ̀nba owó tí wọ́n tún wá mú wálé. O wá fẹ́ resign. Jọ, tó bá resign, ṣé sawdust la máa máa jẹ ni?
Sweetheart, a ṣì ní huge saving account wa. And mo feel pé tí n bá wá remote job, màá lè take good care of you. And ó mọ̀ pé house help dàgbà last time, bàbá wèrè ni. And my mom too, àwọn náà help matter.
Ẹ jọ, ṣé ti rí gbogbo ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ house help? Ẹ mo ti yọ owó, mo ti yọ ẹsẹ̀, mo ti yọ gbogbo ara mi. But jọ, má resign, eh? I'll be fine.
Màmá drop CV mi fún remote job. So tí n bá dẹ̀ ti rí, then I will resign.
Hey, Máyọ̀wá, Máyọ̀wá, remote job tó máa sanwó, tó máa sanwó dáadáa. Mo máa wà okay o. Má make any rash decision.
Gbogbo ìgbà ló máa ń wà òkè ń tiẹ̀. Wo that by the side. Wo, babe, mo ti miss ẹ. Mo máa fọ́ plate ẹ lálẹ́, ó máa sú ẹ.
Ah ah.
Ọlọ́run, ṣé mo pé mo ti miss ẹ gan?
Joe, how did you even get there? I mean, I don't think it's healthy for my medical condition.
Medical condition wo ló ń sọ? Ó ní medical condition jàre. Nísòro, ṣo o fẹ́ kí n bọ́ síta bí?
Ìtàbó ló ń lọ, ìtàbó ló ń lọ, ìtàbó. Ẹ ṣòrí, àárín ẹsẹ̀ mi yìí. Ẹ
Oh,
òun ni ilé yẹn.
Ọmọ ẹ máa pa mí lálẹ́.
And you know pé ilé bàbá wọn kì í bá ọmọ lẹ́rù.
Tíṣẹ́ bá ti yá, èèyàn kan ń dúró.
I know, but èmi ò rò pé wà healthy o.
Kò ẹ́dì burúkú wo ló sọ? Ọlọ́run má jẹ́ rógun ẹ́dì lọ́wọ́ tí mo wà.
My doctor will complain. Ah, babe.
You okay? Oh yeah.
Ó ń tán rẹ̀. Wàá jẹ, wàá jẹ bàbá yẹn lọ́sàn-án.
Eh?
Ah, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Wàá jẹ bàbá yẹn.
Àpèkẹ́ ọlá.
Kí ló ń play? Báwo ló ṣe jọra wọn? Ọ̀gá.
Àpèkẹ́ ọlá.
Mami.
Ẹ kú gbádùn.
Ẹ ra ma. Eléyìí tí mọ́mí pè mí lórí kí mi yìí, òun ní máa dà gan nìyẹn o.
Ah, ẹni ti dá, ẹni nìkan dẹ̀kọ́ ló máa dá, gbogbo ọjọ́ ló máa máa dá fún wa.
Àmín Jésù.
Ṣé wàá alright?
Àlàáfíà mo wà mà.
Ah, kí ló dé ẹ jókòó ẹ̀ ń ta wọ́ọ̀tì ẹ lọ sí hospital mọ́ ni?
Ẹ à ní pẹ́ lọ, but time tí physiotherapist fún wa kò tíì pé. So a kàn ní ká ṣeré díẹ̀ kí time fi pé.
Nígbà tẹ́ bá ṣeré díẹ̀ yẹn, ẹ wà carried away, ẹ ní mọ̀gbà tí time máa lọ. Ó better kẹ́ ẹ tètè débẹ̀ ju kẹ́ wá lọ late débẹ̀ lọ. Ó ti yé yín, ó yá, ẹ palẹ̀ ara mọ́. Àpèkẹ́, máa stress ara ẹ o. O imagine pé kitchen mo ti ń bọ̀.
Èmi náà rí bẹ́ẹ̀ mà, mo rí pé mú towel dání.
Mo ń ṣe òṣìkì kan lọ́wọ́, mi ì dẹ̀ ní fẹ́ kó stress ara ẹ.
At least kí n tiẹ̀ ràn ẹ́ lọ́wọ́ díẹ̀ for the next 2 weeks. Gbogbo ohun tó bá fẹ́ jẹ, tó fẹ́ mu, ṣáà sọ fún mi. Kí ló fẹ́ ní lunch tẹ́ bá dé láti hospital?
Mummy, anything tẹ́ bá ti sè náà la máa jẹ mà.
Má jẹ́ kó jẹ́ anything. Choice ẹ ni màá ṣe. Èmi ni mo sọ pé mo fẹ́ spoil ẹ. N tó bá tẹ́ ẹ lọ́rùn ni kò sọ. Jẹ́ kí n ro àmàlà funfun ẹ.
Bẹ́ẹ̀ ni mà.
Torí òsì kí ni mò ń sè lọ́wọ́. Kò burú, ẹ para ẹ palẹ̀ ara mọ́ kẹ́ lọ kíákíá o.
Màámi, mo dúpẹ́, ẹ ṣé gan-an.
Kò sí wàhálà, kò sí wàhálà, ẹ máa gbádùn ara yín.
Mummy.
Ó yé mi.
Ah, mi play mọ́.
Ó rí pé ó ní agbára.
Today is a very good day.
Indeed.
Ọṣẹ wo mo fi wẹ̀ lẹ́yìn náà? Mummy.
Mi ò lè comprehend. Ó gbẹ ní.
Mo ti rẹ́ni kejì mi, ẹni bí ọkàn mi, mo fẹ́ rajò ìfẹ́, kò fà mí lọ́wọ́ dání, kọ́kọ́ ìfẹ́ gbé wa lọ. Ṣé olólùfẹ́ mi tí o tètè jà ilé?
Ìwọ ló ń bá mi káṣọ ni.
Ṣé kí n má kà ní?
Ta ló rán ẹ iṣẹ́ tó ń ṣe wàhálà?
Ah ah. So because I am on this wheelchair now, ó mean pé kí n má lè lo ọwọ́ mi ṣe anything?
Ẹ ta ló rán ẹ iṣẹ́?
Exercise.
Irú exercise yẹn kó máa ṣe kọ́ lélẹ̀ ṣọlá. You need something better to do.
Something better like what?
Like love making.
Don't. Don't even go there. Kenny.
Kilo, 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 but that's the best way to do exercise. Trust me.
You know I'm yet to heal. Huh?
That will help you in healing. Trust me. Nǹkan tó máa jẹ́ kó heal kíákíá, ìwọ náà mọ̀ pé tó bá má kàn bẹ́ẹ̀ na gbogbo ẹ̀yìn ẹ̀, ó dẹ̀ máa feel good.
Don't. Stop.
Ẹ òun kọrin kan lẹ́ẹ̀kan gbà tí mò ń wọlé.
Yeah.
Mi.
You love the song, right?
I love it.
Just tell me you love my voice. Mo ti rẹ́ni kejì mi, ẹni bí ọkàn mi, mo fẹ́ rajò ìfẹ́, kò fà mí lọ́wọ́ dání, kọ́kọ́ ìfẹ́ gbé wa lọ. I cannot do without you, olólùfẹ́ mi.
You know what? I will have joined you. But mi ò mórin yẹn dáadáa at all. Trust me. But orin tó dùn ni.
Thank you. Abi you like my voice? Tripping! Thank you, baby. Ẹ ti rí sìn.
Ẹ ìwọ má worry, ṣèbí wò láyò ń ta.
Ah, okay o. Hey, mummy, ẹ jẹ́ tètè gbà fọ́gà yín.
Ìwọ ni kò gbà fọ́gà ẹ̀ torí máa nà ẹ́ lélẹ̀. Má worry, mo dúró de ẹ̀ nù. Èmi ń bọ̀. Ah, ok, ìwọ ló lélẹ̀. Jẹ́ kí n tèmi lélẹ̀.
Mo sá fún yín, mo sá fún yín tó mú wa yìí o.
Ó sá fún mi tó. Ó mú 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 nǹkan ẹ kúrò.
Mummy. Ah! Seven ni, seven ni.
Hello. Ah, ẹ má bínú, ẹ má bínú. Èmi náà mọ̀ pé máa pẹ́ tó yìí. Kẹ̀dẹ̀ máa wo, mo ti ní máa pè yín léni o. No, rárá. Kò sí wàhálà, kò sí wàhálà. Ah, ṣóṣù 6 tí wàá pẹ́ jù ni. Ìyẹn lèmi ò tí ì lè sọ, mi ò lè sọ pé bàbá yìí ni màá dé o. Mi ò ní pẹ́ dé, mi ò kàn lè sọ gbà tó máa jẹ́ ni. Ẹ má worry. Ah, kò sí wàhálà sẹ́. Màá tún pè yín. Mi ò ní pẹ́ dé, ṣùgbọ́n mi tí mo gbà náà. Ẹ ṣé. Ẹ ṣé, màá pè yín. Màá pè yín tí kọ́ kí ọ̀sẹ̀ yìí tó kanlẹ̀ màá pè yín. Ẹ ṣé, ẹ ṣé gan ni. Ẹ kú àbẹ̀wò.
Kí ló sọ pé ṣẹlẹ̀?
Àwọn ará ilé. Wọ́n ní pé mo ti lóṣù 6.
Ah.
Pé kí n máa bọ̀ ọ́lé. Ṣóṣù 6 pẹ́ ni?
Ah, oṣù Àbí?
Lẹ́mi tó dàbẹ̀ ní pàánù ni mo ṣẹ̀ṣẹ̀ dé. Tí mò ń gbádùn ara.
Tí mò ń gbádùn ara mi lọ́wọ́ seriously.
Ẹ má tiẹ̀ dá wọn lóhùn jàre, ẹ tiẹ̀ tí pẹ́ rárá, ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ dé.
Nǹkan tí mò ń wò náà nìyẹn. Ó yá, play.
Ó dà pé yẹn kọlẹ̀kùn. Babe, are you expecting someone?
Oh, kó má jọ ọmọ tí mo ní kó lọ bá mi gbógi wá.
Ah, come in. Ẹ wọlé o. Babe, Tani. Ah.
Akin.
Ah.
Akin.
Kí ló ń ṣe ń bí báyìí?
Yeah, who's there?
Máyọ̀wá.
Ẹ̀hẹ́. Kí ló ṣẹlẹ̀?
Mo ń béèrè Fọlá.
Ẹ bóyá kò fò wọlé. Ẹ no, tí n bá ṣí gate, bóyá kò gborí gate kò fò wọlé.
Ẹ ó mọ̀ pé mò ń bọ̀.
Dákẹ́ tó èmi ló mo fẹ́ sọ fún ẹ náà. Ṣé ewu elépo wà létí ẹ ní? Tó bá já ìsàn, ibi wà lọ sí hospital, wàá sọ àìsàn tó ń ṣe fún wọn. Wọ́n á dẹ̀ bẹ wógùn tó máa lo adé adé ìyá wa lè máa gbọ́ràn dáadáa. Èmi ló mo fẹ́ sọ fún ẹ pé kò yé wa bí mọ́, kí ló ń wá kiri láríkà? Mo mọ̀ pé ẹsẹ̀ ló fi rìn débi, ní láti sọ fún mi, ẹsẹ̀ ló máa fi rìn débi. Kí ló ń wá kiri? Irú ẹ̀kọ́ lẹ̀gbọ́n mi máa fẹ́, kò ṣe irú ẹ báyìí. Ah ah, wá bó ìwọ ṣé o gbé mi ìgboro lèmi wà, èmi mọ bó ṣe ń lọ street. Pé gbogbo format tó ń lò fẹ́ gbọ́n mi, èmi mọ̀, òde irọ́ ni fẹ́ gbá wọn ni.
Ó wá gbà mí. Mo ti wà ń bí látẹ̀kàn.
Respect kọ́ta kọ́ lélẹ́yìí, eléyìí, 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 ṣé torí ojú ẹ̀ rí ó ṣe kéde, ebi ń pa eléyìí, eléyìí yóò lówó lọ́wọ́, kò sí kankan lọ́wọ́ ẹ̀.
Stop it.
Ó dà, mo ti gbọ́, ok.
Kí ni ìtumọ̀ gbogbo yẹn náà? So gbogbo ohun tí mo ti ń gbọ́ látàárọ̀, ìwọ ló ń pariwo mọ́ Máyọ̀wá.
Ẹgbẹ́ bọ̀bọ̀ yìí ni o. Kíní burúkú yìí ni o. Bọ̀bọ̀ tí ò ní kankan, bọ̀bọ̀ tí ò ní ṣàǹfààní yìí ni o. Gold digger bọ̀bọ̀ yìí, èmi mọ̀, street lèmi wà, mo mọ bó ṣe ń lọ. Ẹ jẹ́ yìí ò mọ̀ pé bọ̀bọ̀ yìí gold digger ni kò fẹ́ gbà yín ni. Ẹ sísá mi, ẹ ti ń dọ̀ọ̀lù. Ẹ já náà, ẹ bá ti ẹ̀ já, ẹ lé àbúrò tó já. So tí n bá ti ń fún yín láwọn yín tiẹ̀, n bá ti ń sọ fún yín bó ṣe ń dorí ẹ, kẹ́ ẹ náà máa kẹ́ máa dé, kẹ́ máa káàtì ẹ̀, kò ń ṣe eléyìí báyìí bó ṣe wà yìí. Eléyìí tó fẹ́ gbà yín. Ẹ wo ṣòkòtò ẹ, ẹ wò ó ṣú ọ, mo lè fi kọ́kọ́ ẹni tí mo lè fi búra fún nǹkan lónìí. Yes, ẹ wo aṣọ ọrùn ẹ, bàtà ẹ kó dúdú. Ṣé ó lówó tó fẹ́ iṣẹ́ wo ló ní lápá? Ó dà, mo ti gbọ́.
Akin, I don't like what you're doing. Ó dẹ̀ ń ṣe òun kọ́ òun kọ́, ṣé ó jẹ́ bí ẹgbẹ́ ẹ̀ gan ni?
Kí ni ṣé máa yọ̀ wá? Kí ló fẹ́ mú wa? Kí lè léyìí ní láti mú wá? Kò lè rí, ẹ̀yin lè máa bọ̀. Kò lè rí nǹkan kan mú wá bó ṣe wà yìí. 50 kọ́bọ̀ kò lè rí mú wá. Débi kó máa mú ₦1 wá. Ilé tí ò ní nǹkan kan lọ́wọ́ yìí. Kí ni? Àbí mo ti lọ ni? Kí n lọ kí n kú. Kí n lọ kí n dákú eléyìí. Kí ni ẹ ti ń pẹ́ jù o? No, ẹ ti ń pẹ́ jù. Ṣé mọ̀ kọ́ máa ń wo time fún àwọn tó bá wá visit èèyàn prison ni? Bẹ́ẹ̀ ni mo ṣe wà níbí báyìí. Ẹ ti ń pẹ́ jù, kó tètè wá máa lọ.
Má bínú.
Máa lọ bọ̀bọ̀ yìí.
Ẹ máa kí ló dé náà? Akin, kí ló ṣẹlẹ̀ náà?
Má bínú.
Má bínú, sister. I'm very sorry.
Tí ẹ ní sùúrù náà. Báwo ló ṣe mọ bí in the first place?
Èmi àti Bọ̀dá Máyọ̀wá máa ń sọ̀rọ̀, so àwọn lọ́jú ibi báyìí fún mi.
Babe.
Sweetheart, ó máa ní láti dáríjì àbúrò ẹ̀. Ẹ́ èmi àti ẹ ti sọ̀rọ̀ couple of times lórí ọ̀rọ̀ yìí. A dẹ̀ ti rí conclusion, ó dẹ̀ ti dáríjì. So let it go, please.
Ẹ ẹ o ò ní sọ bẹ́ẹ̀ yẹn. O ò ní sọ bẹ́ẹ̀ yẹn náà. O kò tí ń sọ̀rọ̀ ìwà àti ẹnìkan mọ́ báyìí, ó ti dọ̀rọ̀ everybody. O kàn lè dáríjì bẹ́ẹ̀ yẹn, kò sọ pé o kàn ti dáríjì. Ah ah, Akin rude sọkọ mi ni now, kò dẹ̀ lè ṣe sorry.
Babe, ó ti sọ sorry more than 1,000 times.
Ẹ̀yà.
A dẹ̀ ń ṣe Ọlọ́run náà gan dẹ̀ ń dáríjì wá. Jẹ́ ká gbàgbé kínní, let's forget this, please.
Àpèkẹ́mi, whatever tí o bá wà láàárín ìwọ àtàbúrò ẹ̀, mo fẹ́ kó dáríjì. Àbúrò ẹ ní ọmọ ọ̀yá ọmọ bàbá, ibo ló fẹ́ tì sí? Má jẹ́ káyé fọ̀rọ̀ ẹ̀ sọ ẹ́ lẹ́nu, ṣó ti gbọ́? Àwa gan akúrú ń ṣe lọ́hùn, ó dẹ̀ ń dáríjì wá. À ń bèlè ìtàsé àwọn èèyàn ẹlẹ́ran ara lásán síra wa. So bá mi dáríjì, bá mi dáríjì, jọ ọkọ mi dáríjì. Ọkọ ẹ tó dẹ̀ ṣẹ̀, ó lóun ti dáríjì.
Ìwọ ní ìwé kárí bọ́nù tiẹ̀ tó.
Mummy, ẹ má dá àwọn méjèèjì lóhùn jàre, ẹ má dá wọn lóhùn.
Jọ ọkọ mi, bá mi dáríjì. Dáríjì.
Ojọ́lá mummy o. Ojọ́lá mummy torí òkúkú mọ́ mi.
Ìwọ náà ní wókòwòkò.
Mummy, ẹ má dá wọn lóhùn jàre.
Ọkọ ẹ̀gbọ́n ẹni bàbá ẹni ni. Pẹ̀lẹ́ ọkọ mi.
Sister mi, ṣé dandan ni kí ẹ gbẹ̀san lára mi ni?
Ṣé n tó yẹ kó sọ fún nìyẹn? Àfi wọn lọ sínú kitchen kan lọ mú omi wá kó fi pa ojú ẹ̀.
Mummy, gbogbo ara mi náà.
Ẹ kí ló wà lára ẹ? Ṣó yàgbẹ́ sí ẹ lára ni? Mo lè ní kó má dáríjì ẹ mọ́.
Olúwa ló ní mí. What a beautiful name.
Like, ó mọ nǹkan tí mò ń rò lọ́kàn mi.
Yeah.
Orúkọ tá a máa sọmọ wa nìyẹn tá a bá ti bí.
Kí Christian name ẹ wá jẹ́ Peter, right?
Ọ̀ọ̀. Peter bíi ti báwo tó bá jóbìnrin nǹkan?
Bóyá a máa sọ ní Mary. Ọkùnrin ló máa jẹ́ jọ.
Ah ah. Ó dẹ̀ máa ṣọ̀kẹ́, obìnrin ló máa jẹ́.
Ó tán rẹ̀, tó bá tẹ̀ máa jóbìnrin, tí n bá tọ̀pẹ̀ nísìn, ó máa di ọkùnrin, ṣó ti yé bẹ́ẹ̀?
What are you topping?
Máa tọ̀pù ẹ̀.
Hey, mi ò wà interested.
Ó wá kí ni?
No.
Ọ̀gbẹ́ni jọ.
Hey, My doctor said.
Ọ̀gbẹ́ni. Yí báyìí, yí báyìí.
hey, hey, My leg, my baby, my leg. My leg. My leg.
Ṣó rántí, rántí, rántí ìlérí tá a ṣe? Ṣó rántí, rántí, rántí o ìlérí tá a ṣe? Èmi rántí o, mo rántí, rántí o. Rántí, rántí ìlérí tá a ṣe. Orí tá a jọ fi jágbó tí ó pa, ẹsẹ̀ tá a fi rìn láàjìn o, tí ó dá padì, tí ó dá padì. Mo rántí, mo rántí ìlérí tá a jọ ṣe. Nígbà òjò, nígbà ẹ̀ẹ̀rùn, máa wà níbí. Nígbà tó dùn, nígbà tí ò dùn rárá, máa wà níbí. Yeah. Ṣó dẹ̀ rántí, rántí ìlérí tá a jọ ṣe? Ó rántí, rántí ìlérí tá a jọ ṣe o. Èmi rántí.
Mo rò pa ti ṣe tán ni now.
Ẹ wò, ẹ má bínú. Mo ní kí n sáré bá màámi da rice sórí iná ni. Kán dẹ̀ take over from there. Sister mi, mo rò pé tá a bá ti kúrò ní gym, pé ká lọ fún antenatal yìí. But then, ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín o.
Kí ni?
Does your husband know yet?
You mean, does he know about this?
Yes. This.
You know I'm a big girl now.
Ẹ jẹ́ àrọ́ra, ẹ má tí stress ara yín jù.
Kò tí mọ̀. Mi ò dẹ̀rù pé mo ti ready láti sọ fún.
But why? Kí ló dé tẹ̀sí fẹ́ sọ fún?
Mo fẹ́ kọ́kọ́ make sure pé mo ti wà strong enough kí n ti lè gbẹ́sẹ̀ yẹn dáadáa. And then mo fẹ́ kó jẹ́ surprise. Yes. Má sọ fún mi.
Ẹ kò sí wàhálà. Nǹkan tẹ́ bá ti fẹ́ náà ni a máa bá yín fẹ́. Ok, ẹ jẹ́ kí n sọ fún.
Ṣá sọ fún ọ pé ó ti fìyọ̀ sí.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. I'm coming.
4-1. Ah ah. Akin, báwo ló ṣe máa ka 4-1 láti bí báyìí débi 1, 2, 3, 4, 5? Akin, òjòrú ẹ ti pọ̀ jù.
Òjòrò mò ń lò ní ṣe bá méjì jọ ń wò ní náà.
Ah ah, àjọ wọn kí ni ṣé glasses ojú mi yìí ó tó? Ó ṣàlàyé fúrúfúrú tó di tó mọ working to the answer. Ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́wọ́?
Ẹ kúrò wà mí.
Ah, ọkọ mi. Káàbọ̀.
Yes, ma.
Ǹlẹ́, ẹ kú iṣẹ́ yìí.
Yes, ma.
Ṣé ò rẹra?
Àlàáfíà mo wà jàre.
Ẹ káàbọ̀ sir.
Ah, báwo ni? Mo rò bí wọ́n wà ní shift lọ́sàn-án yìí ni.
Night shift ni mo wà.
Ah, ẹ̀yin doctor.
Òjòrò shift ló wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Òjòrò, òjòrò, òjòrò ti fọ́ orí ẹ̀.
Àbí o, ẹ dúró náà, ẹ dúró náà. Ìyàwó mi dà, ṣó ń sùn tiẹ̀ ni àbí ibo ló wà?
Ó máa wà níbì kan ni.
Babe.
What? Ah, you can walk? Are you serious right now? Wow! Abójú mi ń tàn mí jẹ ni.
Máyọ̀wá. Ojú ẹ̀ ò tán ẹ jẹ́ o. Iṣẹ́ ọwọ́ Ọlọ́run ọba àti Dr. Akin òun lórí yẹn. Ṣé o mọ̀ pé tí wọ́n bá ti lọ bí iṣẹ́? Dr. Akin kò sí mi o. Àtàárọ̀, ọ̀sán, alẹ́, ìrọ̀lẹ́, exercise ní kùrà, physiotherapy ní kùrà. Èrè ẹ̀ òun lórí tó yọ bọ́ńbọ́ yìí.
Wow. Man, I'm so happy right now.
You ought to be, you ought to be.
Ọkọ mi ló mọ orí mi. Wo ọkọ bíi tiẹ̀ ṣọ̀wọ́n, Máyọ̀wá. Thank you. O ṣé àdúró tì mí. Ó kú gbogbo ìgbà mi. Mo dẹ̀ tún wá ń ṣèlérí fún ẹ again wípé òòyà kankan kò ní lè yà wá.
God, when? Oh.
Nígbà tó bá mú ìyàwó tiẹ̀ wálé.
Àyànmọ́ ìfẹ́ la jẹ́ fún
Oya, play, girl.